رمضان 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 يا حبيب.
Asalaamu aleykum wa rahmatulahi ta'ala wa barakatu. A kí gbogbo àwa tí à ń gbọ́ wa, tí à ń wò wá níbikíbi tí a bá wà, pé àlàáfíà Ọlọ́run, àánú Ọlọ́run, ajẹ́jẹ́ tán rí Ọlọ́run tí ń jẹ́ àlùbáríkà kó máa bá gbogbo wa gbé. Kókó ọ̀rọ̀ wa tòní tí a ó máa sọ̀rọ̀ lé lórí, òun náà ni báwo la ṣe lè mú ilé wa ró gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó, ojúṣe àti ọ̀nà tá a lè gbà tínú ilé wo òfin ní dàrú tí ò ní dàwó. Ọlọ́run bá sọ fún Ànábì wa Muhammad nínú Al-Qur'an orí 30 ẹsẹ̀ 21. Ọlọ́run ní bisimilahi Rahman rahim wa min ayatihi an khalaqa lakum min anfusikum azwajan litaskunu ilayha. Ọlọ́run bá lára àwọn àmì tó wọn Ọlọ́run fi hàn aráyé, òun náà ni wípé òun dá fún ọmọ ẹ̀dẹ́ ènìyàn èyí ẹgbẹ́ rẹ̀ tí ó fi sọkọ, tí ó fi ṣaya. Ọlọ́run nítorí kíni litaskunu ilayha. Ọlọ́run dojú ọ̀rọ̀ kàwọ́ ọkùnrin pé litaskunu ilayha, kára ẹ̀yin ọkùnrin ó lè balẹ̀ níbẹ̀ bá ti fẹ́ yàwó. Ìtàn tó rọ̀ mọ́ ni pé ànábì Adam alayhi salatu wasalam òun nìkan ní dágbénú àlìjẹ́nà pẹ̀lú àwọn màláìkà. Àwọn màláìkà sì níyẹ́, òun ò níyẹ́ ń tiẹ̀. Ó wá bí Ọlọ́run pé wọ́n Ọlọ́run ó sì déèyàn bíi tèmi náà kájọ mọ́ wọra wa, àwọn oníyẹ́ yìí àjọra bàbá ti wò ní ìsìn wọn ti fò lọ́n tiwọn, òun ò lè fò ń tóun. Láàrin pé ànábì Adam alayhi salatu wasalam ó sùn, nígbà tí ó fi tají, Ọlọ́run ti dá Àwáwù kalẹ̀. Ó dá Àwáwù kalẹ̀ báyìí, wọ́n ní nígbà tí ànábì Adam wá rí lónìí pé èèyàn bíi tèmi lélẹ́yìí. Ṣé ẹ wá mọ̀ pé ìdàkejì ni obìnrin jẹ́ sí ọkùnrin, tọ́lẹ̀bó pè ní opposite sex. Ànábì Adam lọ wá fẹ́ máa ta sí àgàn, yóò wá lọ fọwọ́ kàn ní, àmọ́ ti fọwọ́ kàn ní sùúrù, torí tiẹ̀ náà la fi dáa. Ní tó fi fà á nìyẹn pé ara ọkùnrin ìbalẹ̀ tó bá ti róbìnrin tó wù tó fẹ́ fẹ́. Lọ́lọ́run fi wá sọ fún ẹ pé lìtásìkò nù ìlé àńdá náà bẹ́ẹ̀ bá ti wá fẹ́ yàwó tán, kọ́kàn yín ó lè balẹ̀. Ọlọ́run ní waja'ala bainakum mawaddatan wa rahmatan. Ọlọ́run ní àwa fi sáàrin ọkùnrin àti obìnrin tí wọ́n bá wora wọn, tí wọ́n fẹ́ra wọn lọ́kọ àtìyàwó, mawaddatan, ìfẹ́ tó rinlẹ̀, ìfẹ́ tí ì ṣe àgbélẹ̀rọ tó lóyìnbó pè ní artificial love. Ìfẹ́ àgbélẹ̀rọ ó lè jẹ́ torí owó lẹ́lòmíì fẹ́ràn àti fẹ́ ọkọ àbí kó fẹ́ ìyàwó, ó lè jẹ́ torí ẹwà lásán ni, ó lè jẹ́ torí mọ̀lẹ́bí tí wọ́n mọ̀lẹ́bí rẹ̀ lówó, bóun bá fẹ́ òun wọ́n tara wọn là ní. Ọlọ́ọ̀bá wa ní mawaddatan, ìfẹ́ tí mo fún yín yìí ìfẹ́ ọ̀ríjínà ni. Yorùbá wá pín ìfẹ́ sí mẹ́ta. Ìfẹ́ àkọ́kọ́ nífẹ́ àfẹ́ abẹ̀bẹ̀. Tóoru bá mú, a lè lo abẹ̀bẹ̀ tó jẹ́ ti alásọ̀rọ̀ tá a mọ̀ sí ceiling fan, a lè lo abẹ̀bẹ̀ tara àgànná tí ń jẹ́ wall fan, a lè lo abẹ̀bẹ̀ standing fan, a wá lè lo abẹ̀bẹ̀ tọlọ́wọ́ tá a máa fi fẹ́ra. Nígbà tó rú bá mú ni, abẹ̀bẹ̀ yẹn ni ó máa fẹ́ wa lára tí àlàáfíà ó fi dé. Nígbà tára bá wá tu olówó abẹ̀bẹ̀ tó rún bá dé, olówó abẹ̀bẹ̀ ọlọ́lọ́tọ̀, abẹ̀bẹ̀ ọlọ́lọ́tọ̀, ìfẹ́ parí nìyẹn. Ìfẹ́ eléyìí kì í ṣe ìfẹ́ tààràtà, kì í ṣe ojúlówó ìfẹ́. Gbogbo ọkọ àti ìyàwó tẹ́ bá fẹ́ra wọn lórí irú ìfẹ́ yìí, ilé wọn ò lè dúró kọpẹ́. Ìfẹ́ kejì ni ìfẹ́ àfẹ́ ná. Bébí bá ń pa ẹ̀dẹ́ ènìyàn tó fẹ́ jẹun níjọ́hun, igi là á kó sínú ààrò, wọn á wá fẹ́ iná òjò tó ń jẹ bá ti délẹ̀, wọn á yẹgi kó nú ààrò ni. Ìfẹ́ parí nù ni. Lónìí wọ́n lo gáàsì, wọ́n lo electric stove. Nígbà tó ń jẹ bá ti jiná, wọ́n á pa lára àgànná, wọ́n pa náà nù. Ìfẹ́ ti parí nìyẹn. Ìfẹ́ tọ́lọ wá ń sọ̀rọ̀ yìí nìfẹ́ omi. Yorùbá wá kí omi, wọ́n ní omi lábùwẹ̀, omi lábùmú, ẹnìkan ebómi sọ̀tá. Tí ń yàn pé tó bá fẹ́ fẹ́ yàwó, ìyàwó tí ó mọ dàbí omi lọ́dọ̀ rẹ ní gbogbo ìgbà ní kò fẹ́. Ńlọlọ́wọ́ bá fi sọ fún wa ní inú Sọ́ràtì Nìsáì pé fáǹkìhù máa tọ́ bàlàkún mínà nìsáì. Ẹ fẹ́ obìnrin tó tẹ́ yín lọ́rùn nú àwọn obìnrin tẹ́ ẹ bá bá pàdé pé mo fẹ́ fẹ́ eléyìí, ó wo ẹwà rẹ̀, ó tẹ́ ọ lọ́rùn, ó wo ẹ̀sìn rẹ̀, ó tẹ́ ọ lọ́rùn, ó wo bíbí rẹ̀, ó tẹ́ ọ lọ́rùn, ó wo ẹ̀kọ́ tó ní pé ẹ̀kọ́ eléyìí yóò wúlò fún ìgbésí ayé tèmi àtàwọn ọmọ mi, yóò sì wúlò fún ọ náà. Ó wá fẹ́, tó bá ti wo eléyìí, ó wà lára tí ó jẹ́ kí ìgbéyàwó yín kó máa lọ kó pẹ́ tí ò fi ní dàrú.
Tá a bá wá fẹ́ra wa, kí làwọn ìlànà tí Islam gbé kalẹ̀ fún wa o? Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó gbé ìlànà kalẹ̀ fún wa látara ṣẹ̀ríà. Alákọ̀ọ́kọ́ ni pé àì fi tipátipá fi obìnrin fún ọkùnrin, àì fi tipátipá fi ọkùnrin fẹ́ obìnrin pé ó wù ó, ó wù ó, àwa la pàṣẹ, ọmọ wa ni, àwa la bí obìnrin, ó gbọ́dọ̀ fẹ́ ọ ni. Irú ìfẹ́ bẹ́ẹ̀, ìgbéyàwó yẹn ò ní pẹ́ tí ètúká, torí wọn ò máa bára wọn gbé ilé wípé eégún àtẹ̀tọ́ wa wò ní eégún ni. Ẹlẹ́kejì, tá a bá wá fẹ́rẹ̀ ní ìgbà ẹni wù mí, èmi náà wù ú, á wàá fi ọ̀rọ̀ yìí á fi tó àwọn tí wọ́n jẹ́ aláṣẹ lórí wa ní òbí àbí alágbàtọ́jú, á fi tó wọn létí táwọn náà ó mọ̀ sí i. Àìfẹ́rẹ̀ ní bòńkẹ́lẹ́ pé sáàjì á máa jẹ́ lọ ná, já máa bára wa lọ ná, ibi tá a bá jẹra wa dé, bó bá ṣe é ṣe á máa ṣe èso, bí ó bá ṣe é ṣe á jura wa lẹ̀. Eléyìí ṣe ìyàwó fífẹ́ o. Ntí sẹ̀ríà ń pè ní nìka òmùtíà nìyẹn, temporary marriage, marriage for enjoyment. Eléyìí ṣe marriage àti ìfẹ́rẹ́ ẹni sílé, àti ń síra wa wò, àti ń jíra wa jẹ. Ẹnìkan ni ó ṣòfò rẹ̀ nínú àwọn méjèèjì. Bọ́kùnrin bá jèrè pé òun ti débẹ̀, obìnrin ni ó máa jẹ̀rora rẹ̀ pé àṣẹni yìí ò ní fẹ́ òun, ọkàn wàá tọ̀ òun wò lásán ni, ó sì lọ. Islam ò faramọ́. Ẹlẹ́ẹ̀kẹta tá a gbọ́dọ̀ rí ni pé a wà san tí wọ́n pè ní sọ̀dáàkì àbí máhárù. Ìyẹn ni ọrẹ tá a máa ń fún obìnrin tínú rẹ̀ ó dùn tó bá rí pé ńjọ́ tọkọ mi ó fẹ́ mi, ẹ̀bùn tó fún mi nìyí. Gbọ́ ọmọ ìyá mi mùsùlùmí, sọ̀dáàk àti mahar ìní Ọlọ́run bá lò nínú Alukoran, òun náà ni Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó sì lò nígbà tí ń sọ̀rọ̀. Alukoran ní wàtò hunna sọdùkọ́ọ̀tì hinna, ẹ fún wọn ní ọrẹ àtinúwá tó tọkàn yín wá. Àbí ìtìyàwó náà béèrè fún ọkọ mi, ní tí mo fẹ́ lọ́dọ̀ rẹ ni pé ra léèsì méjì fún mi, ra gíní méjì fún mi, ra àǹkárá méjì fún mi, kó o sì wá fún mi ní bàtà méjì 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 lórí ẹyọ kọ̀ọ̀kan tí ó bá sọ mu. Tágbára rẹ bá ka bẹ́ẹ̀, kò ṣe bẹ́ẹ̀. Tágbára rẹ ọba wa ka, Islam fàyè lẹ̀ kọkùnrin bẹ obìnrin tó fẹ́ fẹ́ wọlé pé ọ̀gọ́ agbára aṣọ kan, gíní kan, léèsì kan, àǹkárá kan, bàtà kọ̀ọ̀kan fún ẹyọ kọ̀ọ̀kan lágbára mi ká. Tó o bá ti wí bẹ́ẹ̀ tó tẹ́ obìnrin lọ́rùn, ọrẹ àtinúwá náà nìyẹn. Èyí tó wá jẹ́ ègígé towó, ó náà ni pé àwa fún obìnrin ní owó sàdáàkì, ó máa ń yí padà bí ìwọ̀n góòlì bó bá ṣe ní iye lórí sí ni. Nígbà míì ó lè má ju ₦10,000 lọ, nígbà míì ó lè má tó ₦10,000, nígbà míì ó lè kọjá 10,000, kó jẹ́ bí 15,000, kó jẹ́ 17,000. Eléyìí ọ̀ranyàn ni kọkùnrin fún ìyàwó rẹ̀ ní sàdáàkì tàbí mahar. Wá gbọ́ dáadáa ọmọ ìyá mi mùsùlùmí, èyí tí wọ́n ń pè ní dáórì ó yàtọ̀ sí ìtumọ̀ ti Islam o. Tó o bá lọ ka ìtàn dáadáa, dáórì Pakistan, àwọn ni wọ́n ń lo dáórì, obìnrin ní sanwó fọkùnrin. Islam sọ pé kóbìnrin ó sanwó fún ọkùnrin ní ẹ̀bùn, ọkùnrin lọ́lọ́run ní kó fún obìnrin ní ẹ̀bùn. Tí dáórì ò fi bá ti Islam lọ nìyẹn. Àwa gbọ́dọ̀ ṣe èdè lò. Tá a bá ti ń lo English wípé dáórì dáórì, ìtumọ̀ dáórì ni pé ọkùnrin, obìnrin ní sanwó fún ọkùnrin, ní fọkùnrin ní ẹ̀bùn, kì í sọkùnrin ní fún obìnrin ní ẹ̀bùn mọ́. Níta mùsùlùmí tá a gbọ́dọ̀ ṣe, a gbọ́dọ̀ fún obìnrin ní sàdáàkì rẹ̀. Àwa tá a wá jí òbí obìnrin náà gbọ́dọ̀ gbọ́yé, àwa kọ́ la ní owó yẹn o. Eléyìí yàtọ̀ sí owó àṣàlẹ̀ Yorùbá, owó ìyá gbọ́ bàbá gbọ́, olóbìnrin ilé, ọlọ́mọ ilé, owó ṣẹ́gànnà létí, ìyẹn yàtọ̀. Dáwọ́ ní sàdáàkì yìí àti mahar ó ní Islam fọwọ́ sí. Obìnrin lè ló kó fira tó bá wù kó gbé sínú ilé, gbogbo ọjọ́ tí bá ti ń wò ó, inú rẹ̀ ó máa dùn pé ntọ́kọ mi fún mi nígbà tí mo fẹ́ wọlé ni. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó ní khairu sadaki àìsára hunna, èyí tó dáa jù nínú sàdáàkì tá a fóbìnrin nìyí tó rọ ọkùnrin lọ́rùn tó sì dùn obìnrin nínú. Lápèjúwe nísìnyí, obìnrin wa ní wọ́kọ mi, bọ́lọ̀ ń ṣe kí ọ yìí, mo fẹ́ kẹ́ ẹ ra mọ́tò fún mi. Ìyẹn kéré náà, mọ́tò wo ló fẹ́? Ṣé Toyota Camry ni àbí Toyota Corolla? Tó bá jẹ́ ìyẹn ni, Kò lè. Ó wá dijọ́ tí wọ́n fẹ́ ní kẹ́ ẹ wá nílé wọn, ó ti mú kọ́kọ́rọ́ sápò ìwọ ọkọ ìyàwó. Wọ́n á ní ọkọ ìyàwó, kí ni sàdáàkì o? Ló bá mú kọ́kọ́rọ́ jáde. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run àti ìfẹ́ Ànábì Muhammad sallam, mọ́tò odidi kan mo fi ṣe sàdáàkì fún ìyàwó mi, tó bá ti rọ̀ ọ́ lọ́rùn bẹ́ẹ̀. Tí ó bá wá rọ̀ ọ́ lọ́rùn, wọn ò pé dandan dandan kọ́ wá kọ́ bá wọn fọ mọ́tò àbí kó o tún mọ́tò ṣe pa ni à Ọlọ́run mọ́tò yìí wá sásìkò, ìyàwó mi fẹ́ gba sàdáàkì, mọ́tò ni ó sì gbà, ó wá fi mọ́tò ṣe sàdáàkì, jìbìtì lélẹ́yìn o, Ọlọ́run ò fàṣẹ sí yẹn. Àwọn nǹkan yìí ó gbọ́dọ̀ jẹ́ ẹ̀tọ́. Èyí tó tún wá tẹ̀lé ni pé bàbá wa fẹ́ ṣe ìgbéyàwó láàrin ọkọ àtìyàwó, á wàá kéde táwọn èèyàn mọ̀. Èyí tó kéré jù ni pé ká rí ẹlẹ́rìí méjì láti ìdílé ọkọ, ká rí ẹlẹ́rìí méjì láti ìdílé ìyàwó pé ńjọ́ tí wọ́n ń so lágbájá àti lágbájá pọ̀, mo wà ń bẹ̀, mo jẹ́ ẹlẹ́rìí. Àìṣe ìgbéyàwó ní bòńkẹ́lẹ́ pé ẹ sáà máa bára yín lọ náà, ń gbọ̀ bá yá tẹ́ bá bímọ bíi mẹ́ta, á mọ̀ wá jẹ́ gbogbo èèyàn mọ̀. Ìgbéyàwó ò lọ bẹ́ẹ̀ yẹn nílànà ẹ̀sìn Islam. A ti wá fẹ́ra wa sínú ilé tán, ọkọ àtìyàwó, a ṣèkéde, òun la mọ̀ sí wàlímọ́tò nìka. Lónìí àwọn èèyàn ń pè ní reception. A lè ti ṣe ákùdù nìka yìí lábẹ́ ilé, ká wá pe àwọn pé ẹ máa bọ̀ wá jẹun sí wa lọ́rùn kẹ́ ẹ wá mú o. Ìyẹn ni wọ́n ń pè ní wàlímọ́tò nìka, táwọn kan ń pè ní reception àbí publicity of the marriage. Káwọn ọ̀rẹ́ àtojúlùmọ̀ kan mọ̀ pé lágbájá àti lágbájá látòní lọ wọ́n ti dọkọ àtìyàwó. Nísìnyí àwa múyàwó délé, ọkọ ní àwọn ojúṣe tó gbọ́dọ̀ ṣe. Yorùbá pa lówe, wọn ní ọgbọ́n tá a fi kọ́lé kò tó ìta fi gbénú ẹ̀. Àwọn ọkùnrin àti obìnrin tá a fẹ́ra wa lòwe yìí bá wí. Ah, Ọlọ́run ti bá mi ṣe, mo ti rí ọmọbìnrin yẹn fẹ́. Ọlọ́run bá mi ṣe, mo ti rí ọmọkùnrin yẹn fẹ́. Ilé lẹ́kọ́ o, àmọ́ bò lẹ́sìn wá rí ilé yẹn gbé. Bẹ́ẹ̀ bá sì gbélé, kó gbélé kó mọ́ fọrùn rọ́ ló dára. Alukurani wa làálẹ̀ fún wa bó o láà ṣe gbélé tá a fi ní fọrùn rọ́. Alukurani orí 4, Quran chapter 4 verse 36, ó wá là kalẹ̀ wípé ar-rijalu qawwamuna 'ala an-nisa. Àwọn ọkọ, àwọn ọkùnrin, àwọn la fi ṣe òpómúléró fún àwọn ìyàwó wọn. Àwọn ni kí wọ́n máa jẹ́ olùtọ́jú fún àwọn ìyàwó wọn. Kí ni ìtọ́jú? Alákọ̀ọ́kọ́ ó ní pé kéèyàn mọ bí ó ṣe gbàyàn lálejò wọnú ilé. Ilé tí wọ́n ti bí ìyàwó rẹ̀ kọ́ nìyẹn, ó lọ mú wá láti ilé mi ni. Wàá wá bá lò níbàálò tọkàn rẹ̀ ó fi balẹ̀ pé mo kú nílé wa, mo tún bọ́ sílé mi. Àmọ́ kóbìnrin ó wá bọ́ sínú ilé tán kọ́ ni pé èmi ò mọ̀ pé bí ilé wọn ṣe rí rèé o, n bá ti fẹ́ lágbájá. A gbọ́dọ̀ fi ìfẹ́ tá a fi fẹ́ obìnrin wọlé yẹn, a gbọ́dọ̀ máa fi bá lò nínú ilé wa. Alákọ̀ọ́kọ́ nù. Kí wá sọ́kọ ìyàwó nìkan o, gbogbo mọ̀lẹ́bí ọkọ lọ̀rọ̀ yìí kàn. Ẹ jọ lọ tọrọ ìyàwó ni, ẹ jọ lọ ṣe reception ni, ẹ jọ lọ ṣe introduction ni. Nígbà tí ìyàwó bá wá wọlé, ẹ má fi ilé gbóná mọ́ ìyàwó. Ara àwọn strategies ta nìyẹn pé ọ̀nà wo la gbà tí ìgbéyàwó wò fi ní forí sánpọ́n. Ẹlẹ́kejì, responsibilities. Àwọn ojúṣe wo là á máa ṣe? Ojúṣe ẹnìkan òun lẹ̀tọ́ ẹnìkejì, ẹ̀tọ́ ẹnìkejì lójúṣe ẹnìkejì náà. Ìyẹn ni pé responsibility ẹnìkan ni right ẹnìkejì, right ẹnìkejì òun náà ni responsibility ẹnìkejì. Ojúṣe là á kọ́kọ́ ṣe ká tó gba ẹ̀tọ́. Responsibility là kọ́kọ́ kí right tó dé. Ọkọ tó fẹ́ kíyàwó òun máa tẹríba fún un, tó fẹ́ kó máa pọ́n òun lé, ojúṣe ní ó kọ́kọ́ ṣe. Yorùbá máa pa lówe, wọn ní wọn máa ṣe ládùá ní Olúwa má ṣe wá ní ọkọ bẹ́ńgọ́ tí máa hàn ewédú. Ọkọ tí ó bá rówó fi lẹ̀, bóúnjẹ ó sì lórí tébù ọkọ ò máa ń pẹ́. Ìyàwó wa pé wá, bọ́ọ̀ bá lè kiri ọjà, ọ̀sà lè gbowó àpò, bọ́ọ̀ bá lè fowó lẹ̀ wá hàn ewédú. Ntí Yorùbá fi ń pé Ọlọ́run má ṣe wá ní ọkọ bẹ́ńgọ́ tí ó máa hàn ewédú ni pé ńgbà tó rówó fi lẹ̀ bọ́ síbi wàá ṣàṣàìmẹ́ǹtì. Ọkùnrin gbọ́dọ̀ lè fún ìyàwó rẹ̀ lóúnjẹ, kó jẹ tàárọ̀, kó jẹ tọ̀sán, kó jẹ talẹ́. Ẹlẹ́kejì, ilé tí obìnrin máa gbé gẹ́gẹ́ bí ìyàwó. Àìpé èmi àtọ̀rẹ́ mi la jọ ń gbénu yàrá kan náà, ó wá fẹ́ fẹ́ yàwó sínú ilé tí wà àtọ̀rẹ́ rẹ̀ jọ ń gbé.
Kódà kó wá jẹ́ pé room and parlour ni, kò bọ́ sí kí wọ́n pé kọ́rẹ́ rẹ̀ máa lo yàrá, kí wọ́n àtìyàwó rẹ̀ máa sùn pálọ̀, àbí kí wọ́n àtìyàwó rẹ̀ máa sùn nù yàrá, kọ́rẹ́ rẹ̀ máa sùn pálọ̀. Kò sí àga kẹta nínú ìfẹ́yàwó àti ọkọ. Àṣírí pọ̀ ń bẹ. Ọkọ ìyàwó tí ó gbé obìnrin sílé, ó gbọ́dọ̀ ní agbára láti gba ilé tí òun àtìyàwó rẹ̀ ó máa gbé, tí wọ́n lè bàṣírí ara wọn, torí àpọ́nlé tá a gbọ́dọ̀ fún obìnrin ó pọ̀. Ẹnì kẹta ò gbọ́dọ̀ máa bá wa rí ìhòhò ìyàwó wa, bẹ́ẹ̀ ni ẹnì kẹta ò gbọ́dọ̀ bá wa rí ìhòhò ọkọ wa. Wọ́n béèrè lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wípé kí ni ẹ̀tọ́ tí obìnrin ní lọ́dọ̀ ọkọ rẹ̀. Nígbà tó yẹ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tí ó fèsì, ó ní alákọ̀ọ́kọ́, ó ní ìwọ ọkọ, antu ta'imaha idha ta'imta, tó o bá ti ń jẹun, máa fún ìyàwó rẹ̀ lóúnjẹ jẹ. La ilaha illallah. Ànábì kọ́ wa ní table manner pé ọkọ àtìyàwó ẹ jọ gbóúnjẹ sórí tábìlì kẹ́ ẹ jọ jẹun. Ìtumọ̀ antu ta'imaha nìyẹn, idha ta'imta, tó o bá ti ń jẹun, ìwọ àtìyàwó rẹ̀ ẹ jọ jẹun. Tó o bá ń jẹun, irú oúnjẹ tí ìwọ náà ń jẹ, quality kan náà iná ní kí ìwọ àtìyàwó rẹ̀ ó jọ jẹ. A lè má jọ jẹ kó pọ̀ bákan náà ní quantity, àmọ́ quality oúnjẹ tí ìwọ bá ń jẹ ni kí ìyàwó rẹ̀ náà máa jẹ. Kó má yẹ pé ọkọ ó máa jẹ iyán, ìyàwó ó máa mu gàrí. Kó má yẹ pé ọkọ ó máa fi ẹja panla jẹun, ìyàwó ó sì máa jẹ pọ̀nmọ́. Ní Ànábì fi ní ó bó bá ti ń jẹun o, ìwọ náà máa fún ìyàwó rẹ̀ ní oúnjẹ jẹ, kò sí èèwọ̀ ńbẹ. Ẹlẹ́ẹ̀kejì, wà á ń taksiyaha idha iktasaita, ìwọ ọkọ tó o bá ti ń wọ aṣọ, máa dáṣọ fún ìyàwó rẹ̀ náà. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló fail. Ọkùnrin sáfẹ́ máa jáde ká máa rí pé bàbá ló ń bọ̀ yẹn o, àmọ́ irú aṣọ wo ni ìyàwó rẹ̀ ń wọ̀? Ó mọ̀ kí tó o bá ti tọ́jú ìyàwó rẹ̀, in tó ń sọ fún ni pé kò ní quality tí wọ́n fẹ́. In tó wá lè fà á tí ìgbéyàwó yín ò fi ní fẹsẹ̀ múlẹ̀ nù tó o bá ti tọ́jú ìyàwó rẹ̀. Kò sí ẹni tí ò lẹ́wà, á ní ìjọra wa lọ ní. Bá a bá tọ́jú ìyàwó wa, ẹlòmíì ò ní lè wò ta. Tó o bá ti tọ́jú ìyàwó rẹ̀, o ò nídìí láti wò ta. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní tó bá wá ṣe eléyìí tán, wà á ńlá tó kàbí àlùwájìhà, má bu ìyàwó rẹ̀ lólójú rán gandan. Àìyọ èébú ara ìyàwó ẹni. Kó wò látòrí délẹ̀ kó wá yọ èébú lára rẹ̀ nítorí pé ó ṣe nǹkan tó dùn ọ́. Bá Ànábì ṣe wá kà á wípé ká má yọ èébú ara ìyàwó náà ni ìwọ ìyàwó má yọ èébú ara ọkọ rẹ̀ náà. Bákan náà, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ká lè bá àjọ gbégbé àlàáfíà, ó ní má bá ìyàwó rẹ̀ yan òdì kọjá nù yàrá tẹ́ ẹ jọ ń lò. Yẹn pé tó bá ti fẹ́ bọ́ sí sitting room, má jẹ́ káwọn èèyàn ó rí lójú rẹ pé alájà àtàlájà wọ́n jọ mú nǹkan lẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Inú yàrá náà ni ojú ọmọ kí alágàtà má bàa dá sí i, lànàbì fi kì wá ń lọ bẹ́ẹ̀. Nígbà tí ọkùnrin bá wá ṣe ojúṣe báyìí, Ọlọ́run bá wá bẹ̀rẹ̀ sí ní ka ojúṣe ti ìyàwó náà. Ó wá ní fasọ́ọ̀lì hàtù kọ́ọ̀nì tààtùn hafizatun lil ghaibi bima hafizallah. Gbogbo obìnrin tá a bá kà ní obìnrin ní ìyàwó rere nílé ọkọ, fasọ́ọ̀lì hàt, ẹ bá wà dáadáa lọ́dọ̀ obìnrin yìí. Ọlọ́run má jẹ́ á ṣìyàwó fẹ́ o. Yorùbá nínú kòkò dúdú lẹ̀kọ́ funfun ti ń jáde. Bí ìwà burúkú kọ́ o. Bí ìwà burúkú bá pọ̀ lára ìyàwó, tọmọ bá fi gbé, ọkùnrin yẹn ó ṣòwò ṣọ́ọ̀tì ni. Bó bá wà lára ọkùnrin náà, kò sérè fóbìnrin. Kóbìnrin wá dára ní gbogbo ọ̀nà. Ànábì kà á gẹ́gẹ́ bí ntí a gbọ́dọ̀ rí lára obìnrin. Kọ́ọ̀nì tààtùn, obìnrin gbọ́dọ̀ ní tẹríba. Kó ní tẹríba fófin Ọlọ́run, kó wá tẹríba fún ìntọ́kọ rẹ̀ náà bá fẹ́. Ọ̀gá méjì ò lè gbénú mọ́tò, káwọn méjèèjì sì fẹ́ wa mọ́tò. Kọ́kọ́ ó dúró gẹ́gẹ́ bí ọ̀gá, kíyàwó náà dúró gẹ́gẹ́ bí ọ̀gá, mọ́tò yẹn máa dànù. Ara ti ń da ìgbéyàwó nù lónìí nù. Kíyàwó wọn sọ pé, "Ah, you are graduate, I'm a graduate. Ó ń ṣiṣẹ́ olówó tèmi náà níṣẹ́ tèmi lọ́wọ́." Iṣẹ́ rẹ lọ fẹ́ ni àbọ́kọ rẹ? Bọ́ ọ bá sì nígbà tó níṣẹ́ lọ́wọ́, ṣé iṣẹ́ rẹ ni ó máa sọkọ fún ọ, àbọ́kọ tó fẹ́ ọ sínú ilé ni ó máa sọkọ fún ọ? Àwa gbọ́dọ̀ ṣe làákàyè gẹ́gẹ́ bí ìyàwó nínú ilé, ká tẹríba fún ntọ́kọ wa bá ń fẹ́ lópin ìgbà tí ò bá ti mú wa kọlu òfin Ọlọ́run. Al-Qur'ani wa bọ́ sọ pé hafizatun Lil ghaibi bima hafizallah. Kóbìnrin wá sọ ìkọ̀kọ̀ tí ń bẹ lára rẹ̀ gẹ́gẹ́ bọ́lọ́run ṣe fi pamọ́ yẹn, kó má sọra rẹ̀ di anímọ̀sáhun. Gbogbo ọkùnrin tó bá ti ní ó yá ilẹ̀kùn dà kó ṣí fún wọn. Gbogbo àwa tá à ń gbọ́ lónìí, àìmọye obìnrin lọ́lọ́kọ ńlé, bọ́ bá débi iṣẹ́ ọlọ́kọ mi, ọkọ kan bẹ́ẹ̀ ńlé, ó tún lọ́kọ mi. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọkùnrin náà ó níyàwó ti lé, ó tún níyàwó ti ibi iṣẹ́, àṣàkáṣà ní tí ó bá Ìsìláàmù mu. Ohun táwa bá wá ń ṣe lọ́wọ́ làwọn ọmọ òde bá wa lórí ẹ̀. Ṣó wá dáa kí wọ́n wá béèrè pé kí ló kọ bàbá ọmọ nílé ìwé kọ́ ni à ní tí ń gbọ́ lẹ́nu ìyá rẹ̀ pé olórí burúkú somebody ni bàbá àwọn ń jẹ́. Àbí ká kí ló kọ ìyá rẹ̀ pé ní wèrè somebody ni ìyá àwọn ń jẹ́. Ní táwọn ọmọ bá bá tá a bá ń hù ní wà, òun náà làwọn náà máa hù ní wà. Látara ìyàwó wa, a lè tara rẹ̀ wà lìjánà. Látara ọkọ wa, a lè tara rẹ̀ wà lìjánà. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ọkọ àtìyàwó kan lọ rojọ́ fún Ànábì Muhammad. Nígbà tí wọ́n wá sọ̀rọ̀ tán, Ànábì wa ń bè lọ́wọ́ ọkọ pé ǹjẹ́ bí ìyàwó rẹ ti sọ̀rọ̀ yẹn náà ló ṣe rí? Ọkọ ní bẹ́ẹ̀ ni. Ìwọ ìyàwó, ǹjẹ́ bọ́kọ rẹ náà ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ ló ṣe rí? Ọkọ ní bẹ́ẹ̀ ni. Ànábì wa ní wá wò ó. Ó wà jannatuki, ọkọ rẹ tó ń wò yẹn, wàhálà lè jannà wọ̀ lára rẹ tó bá yẹ kó o ṣe bó o ti ló ń ṣe yẹn. Ìyàwó rẹ náà tó ń wò yẹn, ìyà jannatuka, àlìjánà rẹ nu ìyàwó rẹ ń tó o bá ṣe lọ́n lára ìyàwó rẹ, wàá tara rẹ wà àlìjánà. Kí gbogbo àwọn ọkọ ìyàwó àti ìyàwó ká mọ̀ pé ìjọsìn kan ni ìgbéyàwó jẹ́, kì í ṣe ọ̀rọ̀ pé mo fẹ́ bẹ́gbẹ́ pé nìkan. À ń ṣe lọ́run lára wa. Ní gbogbo ọ̀rọ̀ tọ́lọ́run bá sọ pé a ní wàtàkùláhà wàtàkùláhà lórí ọ̀rọ̀ ìyàwó pé ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Ọkọ ò gbọ́dọ̀ maltreat ìyàwó yẹn ni pé kó fìyà jẹ ìyàwó ẹ̀. Ìyàwó náà ò sì gbọ́dọ̀ maltreat ọkọ ẹ̀. Bẹ́ẹ̀ bá fìyà jẹra yín, ìyà tún dúró dè yín lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ á kẹ́ra wa, Ọlọ́run ó kẹ́ wa o. Àdìsá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní ìparí ó sọ fún wa pé irhamu man fil ardi yarhamukum man fis sama. Ẹ̀yin tẹ́ ẹ jọ ń gbélé ayé, ẹ fi ìkẹ́ bára yín lò, ẹ fàánú bára yín lò. Bẹ́ẹ̀ bá ti nawọ́ ọ̀kẹ́ síra yín, tẹ́ ẹ nawọ́ àánú síra yín, ọba tí ń bẹ lókè yóò fàánú ẹ̀ bá yín lò. Mo bẹ̀ Ọlọ́run pẹ̀lú àsìkò yìí àti inú oṣù Ramadan tá a wà yìí, gbogbo òdílé tí ń dùn lọ́wọ́lọ́wọ́ báyìí tálàáfíà jọba ń bẹ, Olúwa má jẹ́ ó dàrú o. Gbogbo àwọn tó wáyé pé ìdàrúdàpọ̀ ń bẹ láàrin wọn, Olúwa bá wa fún wọn ní sùúrù, jẹ́ kí wọ́n gbọ́ra wọn yé, kó lè sòsì rere fún wọn láyé àti lálùkìyámà. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
رمضان